Ah, ọmọ Yorùbá, àṣọ Olúwo lè bẹ̀bẹ̀, Olúwo yẹn nípa lè bẹ̀bẹ̀. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Ọba Rashidi Olúwo, a gbọ́ pé wọ́n ti ń tẹnu bọlẹ̀ káàkiri tó ń bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀. Ṣé wàá mọ tó jẹ́ bàbá ń bárì? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Satguru Maharaji ti jáde, wọ́n jáde, wọ́n dẹ̀ takú pé láyé, gómìnà gbọ́dọ̀ yọ ọba Olúwo, pé torí pé ọba Olúwo ó ń bojú àwa ọmọ Yorùbá jẹ́ káàkiri àgbáláyé. Satguru Maharaji dẹ̀ sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ bá mi pín fídíò yìí, ẹ gbé ìrìn àjò, ẹ bá wa pín fún gbogbo àwọn tí Olúwo ti bà ọmọ Yorùbá jẹ́ lójú wọn. Ẹ bá wa pín fún gbogbo àwọn tí wọ́n ti rí Yorùbá bí ẹ̀yà tí ó láṣà gidi. Ẹ bá wa pín dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Satguru Maharaji sọ̀rọ̀, ilẹ̀kùn. Wọ́n ní on no condition, Governor Adeleke ò gbọ́dọ̀ gbẹ̀bẹ̀. Kódà wọ́n sọ débi pé wọ́n ní Olúwo kì í ṣe example ọba gidi. Ẹ jẹ́ n kà jáde fún yín. Satguru Maharaji sọ̀rọ̀, ilẹ̀kùn o. Wọ́n ní láyéláyé, kò sí nǹkan tó jọ, ó gbọ́dọ̀ fi orí ipò yẹn sílẹ̀. Tábàwò lọ wò bọ̀, ọmọ Yorùbá, ǹjẹ́ ó yẹ kí a dáríjì ọba Olúwo? That is the question tí mo jù sí gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá nírọ̀lẹ́ yìí, torí pé ọba Olúwo, wọ́n ń bẹ̀bẹ̀ káàkiri ní báyìí. Gbogbo adẹ̀ la mọ̀ wípé ohun tí Guru Maharaji bá ti tẹsẹ̀ bọ̀, ó máa long díẹ̀, ó máa le díẹ̀. Nísìnyí báyìí, ọba Olúwo, ṣé ẹ̀yin náà ti wá rí i pé ẹ̀ ju àwa ọmọ Yorùbá lọ? Ṣé ẹ ti wá rí nísìnyí pé ọba lóòótọ́, ọba lè jẹ́ olórí ìlú, ṣùgbọ́n ọba ò ju ìlú lọ? Ilẹ̀ Yorùbá la wà bíbá yìí. A sọ fún yín, ọba Olúwo, tẹ bá mọ̀ pé fẹ́ jẹ emir, ẹ lọ sílẹ̀ Haúsá, ẹ lọ jẹ sẹ́ríkì, àbí kẹ lọ jẹ emir, tàbí kẹ lọ jẹ mọ́gájì, tó bá wù yín kẹ lọ jẹ, kò sẹ́ni tó máa bá yín fà á. Ilẹ̀ Yorùbá ní bíbá yìí. Ẹnikẹ́ni tó bá gba adé nílẹ̀ Yorùbá, ọba là ń pè é, ó dẹ̀ gbọ́dọ̀ hùwà bí ọba. Ó lè jẹ́ ọba wa nílẹ̀ Yorùbá kó máa hùwà ọmọ ẹrú, kó máa tako àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Wọn ò fagídí mú yín wá jọba. Ẹni tó bá tiẹ̀ máa ṣe wọ́nranwọ̀nran, ó máa jẹ́ ẹni tó ní record tó dáa, kò ń ṣe ẹni tó nírú record tẹ níyì. Satguru Maharaji sọ̀rọ̀, ilẹ̀ kún. Nígbà tí mo wá gbé àwọn ọ̀rọ̀ Satguru Maharaji, mo gbé sọ́tún, mo gbé sósì, mo wá rí i pé, ah, èmi kọ́ ni màá dá ẹjọ́ yìí, kò dẹ̀ kí ń ṣe àwa nìkan la máa dá ní níléeṣẹ́ Masbi TV. Mo ní láti gbé wá fún ẹ̀yin ìyá àti bàbá wa. Ẹ bá wa kọ sí comment section. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mo ní ayọ̀ láti sọ fún yín wípé Satguru Maharaji, wọ́n wà lórí show yìí, wọ́n wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ẹ bá mi kọ ẹ comment síbẹ̀. Ṣé kí wọ́n ṣe kán fojú fo ọ̀rọ̀ ọba Àkànbí Olúwo Abdulrasheed, àbí kọ́ má fojú fò? Ẹ bá kọ sí comment section. Àti ẹ̀fẹ́ mọmọ ọkọ láàrin àwa táwọn wò mí àtọmọ àlè. A fẹ́ mọ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí, a fẹ́ mọ̀ bóyá ọmọ ọkọ ni Rashidi Olúwo àbí ọmọ àlè. Ẹ bá bá kọ sí comment section now. Rashidi Olúwo, ẹ ṣe orúkọ ló ń pọba aládé. Ẹ má bínú tó rọ́ba sì ní àìtí ìyọyín, tá a bá ti yọyín lẹ̀ ìṣọba mọ́. Kábíyèsí, ẹ má bínú, ọba là ń pè yín ní gbogbo ilẹ̀ Yorùbá. Oko yín ò lè sóbìnrin kankan, ó jọmọ Fúlàní, ọmọ ẹ̀yà tó ń fojoojúmọ́ pa wá. And you know vividly, ẹ dẹ̀ mọ̀ wípé anybody tó bá ti fẹ́, tó bá tẹ́ni ẹ bá bímọ ọkùnrin, ẹni yẹn lẹ́tọ̀ọ́ sí, ó kó lẹ́tọ̀ọ́ sí ọba. Ẹ wá rí ẹ kẹrẹ́yàn kankan fẹ́lẹ́dẹ, Ẹ̀rẹ́ nìkankan fẹ́ ní Òṣogbo, ẹ̀rẹ́ nìkankan fẹ́ ní gbogbo the whole of Ọ̀ṣun State. Ọmọ Fúlàní, Fúlàní tó jẹ́ pé àwọn bàbá wọn, màálù lọ máa ń bá sùn. Fúlàní lásán lásán, Fúlàní tó ń pa wá nílẹ̀ Yorùbá. Ẹ̀ ń sọ fún àwọn ọmọ Yorùbá pé kí la fẹ́ ṣe ni. A dẹ̀ ti jẹ́ kẹrin nísìnyí pa lè ṣe mẹ́wàá, a lè bá gómìnà sọ̀rọ̀ kó yọ yín. Gómìnà ò tí gbẹ̀bẹ̀ o. Gẹ́gẹ́ bí information tá a gbọ́, gómìnà ò tí gbọ́ ẹ̀bẹ̀. Gómìnà sì wà lórí pé kí lẹ̀yin aráàlú fẹ́. A fẹ́ jẹ́ kí ẹ̀yin aráàlú kẹ́kọ̀ọ́ ohun tí ẹ fẹ́ síbẹ̀. Ṣé kó yọ ni àbí kó fi fà á létí? Kí ni Saudi ò bá gbé fún yín? Ẹ wá mú ìran Yorùbá, ẹ fẹ́ tà sóko ẹrú. Àwa kọ́ lẹ fẹ́ tà, ìpọ̀rí yín lẹ fẹ́ tà, ìpọ̀rí yín ni. Torí ẹ̀ ń hùwà bí ọmọ tí ò jọ bẹ̀rí tó ń jápo sáyà pẹ̀lú adúrú record tẹ ní nílẹ̀ Yorùbá tẹ ní. Ṣéwu yín ló yẹ kó kí wọ́n fi jọba? Kalẹ̀ wá sọ pé ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ lè maintain steez yín. Ẹ ọba Olúwo, ẹ kẹ ẹ mọyì àwọn nǹkan tí wọ́n gbé jáde tí wọ́n ní ẹ ṣe. Adẹ̀túndákẹ́. Gbogbo àwa tá wà lórí social media, à drag yín, à ṣe anything. À ń wò pé ọba ilẹ̀ Yorùbá ní yín. Kàkà kó rọ̀ lára yín, ó tún lé sí ni. Ngbà tẹ́ mọ̀ pé fẹ́ jẹ́ emir, ẹ ṣe lọ sọ fún kí lórúkọ àbáyé àwòyìn yìí ná? Kí lórúkọ máa Fúlàní yìí ná o? Mo máa rántí tóun àti Sanusi Lamido tí wọ́n jọ ń jà sí emir Kano, Ado Bayero. Ẹ ṣe ní kí Ado Bayero kó fi yín jẹ sẹ́ríkì sí Kano, tàbí kí ẹni kó fi yín jẹ emir. Ẹ̀rọ ọmọ Yorùbá kọ̀ọ̀kan fẹ́, ẹ ṣàfẹ́ mọ̀ọ́mọ̀, ẹ fẹ́ ta ilẹ̀ Yorùbá sóko ẹrú. Àwa dẹ̀kọ́ lẹ máa tà sílẹ̀ Yorùbá, àwọn ọmọ àkàwọn ọmọ ìrandíran yín lẹ máa tà sóko ẹrú. Tí ó bá tiẹ̀ ń ṣe pé bóyá ó wà pé pípé nǹkan míì wà ń bẹ̀. Odindi ọba aládé ó lọ ń fẹ́ ọmọ Fúlàní. Tí Fúlàní ẹ̀ bá wá bímọ sí, a máa claim pé ọmọọba lòun. Kò dẹ̀ parọ́, ọmọọba ní. Tó bá yá sí, tí ọba Rashidi bá dàgbà dàgbà dàgbà, tó bá wá bí rọ́ọ̀lù, ọmọ ẹ̀ náà máa jà sípò ọba. Ó dẹ̀ lẹ́tọ̀ọ́ sí i. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ṣe rí pé àwọn ọba báyìí wọ́n ẹ má tí jẹ́ ṣèdájọ́. Mo fìdájọ́ sọ́wọ́ ẹ̀yin ìyá àti bàbá wa. Ẹ bá wa pín fídíò yìí. Kódà oríṣiríṣi petition ti ń jáde. Mo sì máa kà nǹkan tí Sagun Malaji kọ, nǹkan tó kọ sí Governor Adeleke, mo sì máa kà á fún wa. Nígbà tí mo rí àwọn nǹkan ẹ̀, mo wò pé, hey, kábíyèsí Elédùmarè, ẹni tó bá fẹ́ lù ṣó máa ń dárin ni? Ẹni tó bá fẹ́ sun jẹ ṣó gbọ́dọ̀ máa fi kó para ni? Èyí tó jẹ́ pé kò tiẹ̀ jẹ́ kẹjọ́ kan máa gbórúkọ yín ní àwọn nǹkan tó ń gbé jáde nípa yín. Kadẹ̀ tí wàá sọ pé àwọn ọmọ Ìwó ọgọ́ra wọn ẹ̀dẹ̀ ti jẹ́ nìyẹn. Ẹ wá ń fọwọ́ rẹ́ gbogbo ọmọ Yorùbá nímú, ẹ ń fọwọ́ rẹ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá nímú, ẹ ń sọ fún àwọn baba ńlá baba wa, ẹ ń sọ fún wọn pé wọn ò mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, ẹ ń sọ fún wọn pé wọ́n gọ̀. Àwọn baba ńlá baba wa náà, wọ́n dẹ̀ ṣetán láti make sure pé wọ́n jẹ́ kí gómìnà yọ yín. Mi ní kọ́ yọ yín. Tó bá wọn àwọn ọmọ Òwò kọ́ lanúlẹ̀ kéjì sí kò wọ̀. Ẹ kàn ń dọ̀tí àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé ni. Tẹ́ bá dẹ̀ gbọ́ àwọn point tí Guru Maharaji sọ, ẹ mọ̀ pé that man is highly intelligent. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín. Guru Maharaji, Guru Maharaji, ah, now ẹ jẹ́ n ka kínní fún yín. Kí n tó kà ẹ, ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ company tó ń ṣe egbòogi oní heart problem, oní prostate problem. Bóyá ogun orí madam, kí o tó ṣe ìṣẹ́jú 5, ìṣẹ́jú 3, o ti da tọwọ́ ẹ lẹ̀. My brother, nǹkan burúkú ni o. Pé Láàólà Bitter Tea. Lẹ́yìn tó bá ti pè wọ́n tán, tí o ti kò síbi tí wọ́n deliver sí all over the world. Kò sí nǹkan náà, oní cancer ni o, pẹ́ lórí ẹ̀ ni o, àdódùn ni o, àdófàyà, anything, pé Láàólà Bitter Tea. Gbogbo ọwọ́ ni mo fi ń sọ̀yà pé yes, lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, Láàólà Bitter Tea ló ń sọ. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Now, mo fẹ́ ka ohun tí ó jẹ́ kẹ tẹ́ bá mọ Guru Maharaji dáadáa, ẹ mọ̀ pé máa yẹn ò kí ń dédé sọ̀rọ̀. Kí Guru Maharaji tó sọ̀rọ̀, ó jẹ́ kẹ́ mọ̀ pé ó ti nìkan tó rí. Nígbà tí mo dẹ̀ wo àwọn nǹkan tó kọ sórí newspaper, mo rí pé máa yìí, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń sọ. No, ṣé wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń sọ ni? Màá kà àwọn point yẹn fún yín nísìn. Nígbà tí mo rí àwọn nǹkan tí wọ́n kọ, mo kọ sáárá sí Guru Maharaji. Ọba Olúwo ò ṣèyàn dáadáa. Nígbà táwọn Fúlàní pa gbogbo àwa ọmọ Yorùbá, ta yarí pàfẹ́ Fúlàní mọ́lẹ̀ Yorùbá, àsìkò yẹn ló kó ọba Olúwo lé tí wọ́n lọ fẹ́ Fúlàní. Ẹ̀yin ọmọ òwò dẹ̀ wà, ẹ̀dẹ̀ lajúlẹ̀ tàlùkọ́ dẹ̀ kó wọ̀ ẹ lè lọ sáfikẹ́ sọ fún wọn pé lẹ́ẹ̀ni à wẹ́ṣá kó má dàbí pé mò ń incite public sí àwọn ọba wọn, but ẹ̀yin ọmọ òwò, ẹ ti gọra yín. So kò séyàn mọ́ ní the whole of Iwo land. Ẹ ráwọn record ọba yín tí wọ́n gbé jáde ni. Wọ́n dẹ̀ sọ pé leader lead by example. Nígbà tí wọ́n bá ń gbé àwọn nǹkan báyìí jáde pé ẹni tó jẹ́ ọba yín ṣe, kí ni example tí wọ́n lead fún ẹ̀yin ọ̀dọ́ Ìwó? Ìwó dẹ̀ jẹ́ ìlú àlá kì Ìwó jẹ́ ìlú alálùbáríkà. Àwọn èèyàn ńláńlá, èèyàn gidi ni wọ́n wà ní Ìwó. This is not about religion. This is about protection of our culture and our heritage. Ọba Olúwo, ó ń tọwọ́ bá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá lójú. Bẹ́ẹ̀ ni ó ń sọ fún wọn pé wọ́n gọ̀. Now look at it. The headline is Satguru Maharaji to Governor Adeleke. Satguru Maharaji, Satguru Maharaji, gbogbo wa la mọ̀ pé bàbá yìí atatoyè ọdún, tested and confirmed, no be say dem say. Now, ó jẹ́ kẹ́ mọ̀ pé kí Guru Maharaji tó kọ lẹ́tà sí governor, ó tick. Olúwo tí lọ a gbọ́ pé Olúwo tí lọ ń bẹ̀bẹ̀ káàkiri. Ẹ máa wà ẹ kẹ́ máa ba orúkọ àwa ọmọ Yorùbá jẹ́ níta gbangba, ẹ wá máa daṣọ bò wá nulẹ̀, àní fàyè irú ẹ̀ lẹ̀. Now, wọ́n ní Satguru Maharaji to Governor Adeleke, Olúwo of Iwo land unfit to be called our Ọba and His Majesty over various infractions. Èmi kọ́ mo sọ, Satguru Maharaji ló sọ. The living perfect master And founder of One Love Family, Satguru Maharaji, has called on the governor of Osun State, Chief Ademola Jackson Adeleke, to, as a matter of urgency, dethrone the Oluwo of Iwo, Ọba Abdulrasheed Akanbi, over various infractions reported in the news. The Ọba Akanbi character did not befit a person of his status and caliber, as he always move around with armed thug. Èmi ò mọ̀, ẹ̀yin lẹ Satguru Maharaji ló sọ yẹn. Miscreants and hoodlum to harass, intimidate and molest and attack people whom he perceives as enemy. He should be removed from office. Satguru Maharaji ló wọ́n pàṣẹ, àṣẹ ni bàbá ń pa o. Maharaji said, "Your Excellency, Olúwo Abdulrasheed Akanbi has been conducting himself in manner which are antithetical to that of a monarch in any clime and very unbecoming of a Yoruba Oba. It is therefore disheartening that the Oluwo of Iwo, Oba Abdulrasheed, a Yoruba king who is supposed to be the custodian of Iwo culture and value, has been misrepresenting the interests of Iwo land, and this is becoming rather shameful." Ọba Akanbi is said to be an ex-convict who served time in United States jail for credit card fraud, drug trafficking and other criminal acts. Kábíyèsí Elédùmarè, èmi kọ́ mò ń kà á ní láti inú ìròyìn. It emerged that indeed Ọba Akanbi was deported from the United States of America to Nigeria in 1999 after his conviction for aggravated felony, an offence that carries a maximum penalty of 20 years in prison and a fine of $250,000 or both. He was deported after using the name Segun Adewale Adeonigbagbe to enter the United States. Ọba Akanbi again trying to gain entry into America through Peace Bridge land crossing border from Canada, but was arrested on March 11, 2011 after using the name Adewale Akanbi with June 21, 1967 as his date of birth. He was subsequently held and committed to prison custody until December 19, 2011, when he was deported to Canada, where he has a resident permit. On both March 11, 2011, it was Western District of New York. The defendant Segun Adewale Adeonigbagbe, aka Prince Adewale Akanbi, an alien who had previously been deported and removed from the United States on or about May 18, 1999, subsequent to a conviction for commission of an aggravated felony, did enter attempts to enter and was voluntarily present and found in the United States without having first obtained the express consent of the Attorney General of the United States or his successor, the Secretary for Homeland Security, to reapply for admission to the United States. Bí n ṣe òyìnbó, ọmọ Yorùbá ni, bí bá ṣe kà á, bá mi gbà bẹ́ẹ̀. The Olúwo of Iwo land, Abdulrasheed Akanbi, 48, is a flamboyant youthful randy Ọba enmeshed in scandals and controversies.
He is arrogant, flashy, corrupt, brash and brutish. He holds nothing traditionally in esteem. Hence, his determined resolve to drag the great Iwo tradition to the mud or gutter by all means possible. One does not know how to brute whose path was nothing but fraud and sexual perversion could be suddenly found himself robed in a traditional gown greater than his entire being. Kíní yìí pọ̀ gan, mi lè kà á tán. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ message mi, màá send ẹ̀ fún yín. Ara kan tá à ń sọ lélẹ̀, tó bá jẹ́ pé mo ní laptop tó jẹ́, tó bá jẹ́ pé mo ti ra standard laptop àbí standard desktop, irú nǹkan báyìí, màá project ẹ̀ ní, máa wà lẹ́gbẹ̀ẹ́ kan, òun náà wà, gbogbo àjọ máa kà á. Kì í tí mo ń kà á tí ó ń kọ́ mi lẹ́nu kò ní rí bẹ́ẹ̀. Ẹ láǹfààní àti kà á fún ara yín. Now, ẹ má gbàgbé, mo sọ fún yín, mo ní mo fẹ́ set up standard studio. Ìwọ̀nba nǹkan ráńpẹ́ díẹ̀ tí a sì fẹ́ rà is about ₦5.4 million. Kọlọ́run ọba á bùkún fún gbogbo ẹ̀yin abiyamọ káàkiri àgbáláyé àtẹ̀yin bàbá wa. Ẹ support mi láti get àwọn equipment mo fẹ́ get. Ọmọ Yorùbá tó lè gbé 5 million yẹn lẹ̀ wá, ọmọ Yorùbá tí ó lè fún mi ní 10 pé máa bí àgbà 10 million lọ́ra nǹkan tó fẹ́ rà, lọ́ra nǹkan tó bá ká. A fẹ́ ra generator, a fẹ́ ra air condition, ká fẹ́ ra mixer, ká fẹ́ ra professional mic, a fẹ́ ra electronic webcam, a fẹ́ ra camera, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí a ò lè kà tán. Ẹ support wa sórí either kẹ́ fún wa ní, ẹ lè fún wa ní super sticker, super chat, super thanks. Ẹ dẹ̀ lè support wa through via bank account wa, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ send receipt tàbí tẹ́ fẹ́ ní one or two things tẹ́ fẹ́ bá mi sọ, bí ẹ fẹ́ gbé polówó ọjà fún wa, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. Ẹ pè mí sórí ẹ̀ kájọ sọ̀rọ̀. Now, mo máa ń sọ fáwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira. Ibi tọ́rọ̀ ń lọ nísìnyí, kò sí ohun tí ó lè ṣẹlẹ̀ o. Ẹ já dọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta, baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Ìwọ tí o bá need any spiritual problem, bóyá o fẹ́ dira, o fẹ́ tẹfá, o fẹ́ ṣàṣírí bíbò, bóyá o wà nílùú òyìnbó, kò fẹ́ gbàwé ìgbélùú, kò bọ́ sí, bóyá o ní anything spiritual, mi ì force anybody lọ. Ẹni tó bá mọ̀ pé òun need spiritual consultant, ẹ pè bàbá Máyégún at your own wish. Mo máa ń sọ, kò tí sẹ́ni tó pè mí tó complain fún mi. Gbogbo àwọn tó bá pè mí, wọ́n máa ń dúpẹ́ ni. Bàbá Máyégún náà lè testify sí, kò sí pé bóyá ayọmọ ayé àbí anything, torí àwọn tó máa ń message máa bí Johanny Johanny babaláwo àṣekínní kan òun, mo ṣe ń gbé nọ́mbà wọn wá on a daily basis níwọ̀n ìgbà tí wọ́n ti fọkọ̀ ètò àgbò àkóní gbọ́dọ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ Kẹ́ comment, kẹ́ dẹ̀ turn notification yín. Once again, fún ẹ̀yin tẹ́ bá ń wò mí fúngbà àkọ́kọ́, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmàṣíkà. Ẹ má gbàgbé, ẹ drop opinion yín. Ṣé kó yọ ọba Olúwo ni, àbí kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ ká fẹlẹ́ fáwọn létí? Torí a lè máa wù kéèyàn kan máa dọ̀tí ìran wa, kéèyàn kan máa dọ̀tí àwọn baba ńlá baba wa. Ṣèbẹ́ bó ṣe máa ń bu ẹnu àtẹ́ lú àwọn òòṣà. Ọmọ Yorùbá, Oòduà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀ o. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, never going back. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú.
Ohun tó kù tí mo fẹ́ ká ṣe é sìn yìí, ká fọwọ́sowọ́pọ̀, àtẹlẹgbẹ́ àtọlọ́gbà. Ànílẹ̀ àti wọn dóde ìjọba kankan nígbà táwọn ọmọ àwa lágbèbí tó lé àwọn bàbá wọn support wa, ká dá security tó dálẹ̀ fúnra wa. Mo ti mú security kan lẹ́sìn, mo sọ àwọn kan nífẹ̀ẹ́ lódún ọmọ Yorùbá, àwọn kan akíkanjú ọmọ Yorùbá. Gbogbo yín ẹ lọ join wọn, ẹ sọ̀rọ̀ ayé nìkan, ẹ lọ join akíkanjú, ẹ join Ìfẹ́lódùn. Èmi ni mo dálẹ̀, àwọn ọmọdé ti kún bẹ́ẹ̀. Àwọn àjọ bọ́ sínú igbó, abẹ́rẹ́ látẹ̀kìtì. Ibẹ̀ tí mo dé yìí, mo dé tán ni.
Kú iṣẹ́ ní mo ní iṣẹ́ wú bàbá.
Lórí ilẹ̀ Yorùbá ni báwa la ní ọ̀tẹ̀ ìlànà a máa arrange ní gbogbo local government, a sì ní security bíi at least I need bíi 60,000. Àwọn kan máa wà nínú igbó ti Fúlàní, àwọn kan máa patrol ní títì láti lè dáàbò bo àwọn bàbá wa. Ẹ má jà bú wọn mọ́, ẹ má bú àwọn ọba mọ́, ẹ má bú jòyè mọ́, ẹ má bú àgbààgbà kankan mọ́. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ni ká wọgbó, ká lé àwọn Fúlàní kúrò lórí ilẹ̀ àwọn bàbá wa.
Nítorí wọ́n ti bàá jẹ́.
Àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dóde ìjọba. Bàbá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ́wọ́ wa. A níjà ti dóde ìjọba, a dẹ̀ níjà ti dóde ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa ká jẹ́ ká lè, because tí bàbá àwọn bàbá ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn bàbá náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó ònú ìṣẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, tá lè lọ. Wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sójà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣètò yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara yìí da oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn ará yìí dàkó, ẹ̀ á wá sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kúrò ní oko wa, Tinubu wa ó mọ̀ tálàfẹ́ ò sì wà ń bẹ̀. Tálàfẹ́ bá ti wà ń bẹ̀, á sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Mo wá sí mo ti wá dé padà. Mo dúpẹ́ lọ́wọ́.
Ti dé padà bàbá, ó dé.
Ọ̀gá lè mọ̀ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú kò wọ́n ní làákàyè, ọ̀dẹ̀ yé wọn.
Fúlàní ó ti dé.
Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀ ni ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fa wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.